Ọmọ lọ́wọ́ èkùrọ́, àwa la fi wọ́n sípò, àwa la máa rọ́pò wọn. Tinubu ló ń polongo bẹ́ẹ̀. Olùdíje fúnpò ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ti sọ pé kò sí ìdíwọ́ kankan tí ẹnikẹ́ni lè ṣètò rẹ̀ tó lè dí èròǹgbà òun láti di ààrẹ orílẹ̀-èdè yìí lọ́wọ́. Níbi ètò ìpolongo ìbò rẹ̀ tó wáyé ní Nelson Mandela Freedom Park nílùú Òṣogbo ló ti sọ̀rọ̀ yìí láìpẹ́ yìí. Tinubu ní kódà bí wọ́n sọwọ́ náírà di kọ́bọ̀, òun yóò wọlé ìbò náà. Tinubu, ẹni tí àwọn mínísítà, àwọn gómìnà àtàwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè yìí bá kọ́wọ̀ọ́rìn, sọ pé àwọn aráàlú ti ṣetán láti fẹsẹ̀ rìn lọ síbùdó ìdìbò láti dìbò fún ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gba ọmọ lọ́wọ́ èkùrọ́, a kì í ṣe ọmọ àlè, àwa la fi wọ́n síbẹ̀, àwa náà la máa rọ́pò wọn. A máa dìbò, a máa wọlé. Kò sí nǹkan tí wọ́n lè ṣe, kódà bí wọ́n sanwó náírà di kọ́bọ̀, ibi tí a ti máa dìbò kò jìnnà sílé wa, a máa fẹsẹ̀ rìn lọ síbẹ̀. Ibikíbi tó wù kí wọ́n gbé àpótí ìdìbò sí, a máa débẹ̀. Bí ẹ bá sọ pé ẹ máa mú nǹkan sú wa, á ti rìn jìnnà. A máa dúró pẹ̀lú ìpinnu ọkàn lábẹ́ bó ti wù kó rí. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tí ẹ̀ ń wá iṣẹ́ lẹ máa ríṣẹ́. A máa dá oríṣiríṣi iléeṣẹ́ sílẹ̀ fáwọn ọmọ wa. Ẹ̀yin tí ẹ wà níléèwé, ẹ pè mí lọ́mọ àlè tí ẹ bá lò ju ọdún 4 lọ lẹ́nu ẹ̀kọ́ yín. A máa sanwó iléèwé yín, a sì máa yá yín lówó láti fi ṣiṣẹ́. Tinubu tún fi àwọn ọmọ ẹgbẹ́ náà lọ́kàn balẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ní dídùn lọ́sàn yóò sọ fún wọn nítorí ẹ̀rín àrígbẹ̀yìn ló máa ń ní ayọ̀ nínú. Ṣá o, Ayọ̀ Adébánjọ kìlọ̀ fún Tinubu, àwọn ará Òkè Ọya kò ní í dìbò fún ọ. Gbogbo ẹni tó bá mojú olùdíje sípò gómìnà lórúkọ ẹgbẹ́ APC, Aṣíwájú Bọ́lá Tinubu, kí wọ́n tètè sọ fún un pé kó wáá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Labour, nítorí àwọn Haúsá kò ní í gbéjọba fún un, wọn kò sì ní í dìbò fún un. Bàbá àgbà olórí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Ayọ̀ Adébánjọ, ló sọ̀rọ̀ yìí láìpẹ́ yìí lásìkò ìpolongo ìbò ẹgbẹ́ òṣèlú Labour tó wáyé nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Ó ní kí Tinubu má wulẹ̀ dójú ti ara rẹ̀ nípa kíkópa nínú ètò ìdìbò yìí, kó yáa tètè pa á tì. Nígbà tó ń sọ̀rọ̀ ní Ake Palace Ground tó wà nílùú Abẹ́òkúta níbi ètò ìpolongo ìbò Peter Obi àti igbákejì rẹ̀ Yusuf Baba Ahmed Datti ni bàbá náà ti sọ pé àwọn èèyàn ilẹ̀ Haúsá tí ọkùnrin olóṣèlú náà gbẹ́kẹ̀lé yóò já kulẹ̀ lásìkò ètò ìdìbò tó ti ń kànlẹ̀kùn yìí. Ó wáá rọ gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ náà láti gbàgbé èròǹgbà rẹ̀ láti di ààrẹ, kó wáá ṣàtìlẹ́yìn fún Peter Obi kó tóó pẹ́ jù fún un. Bàbá Adébánjọ, ẹni tí àwọn àgbààgbà ẹgbẹ́ náà bíi Sẹ́nitọ́ Òkúnròmù tẹ̀lé wá síbi ìpolongo náà ní gbogbo ẹni tó bá mojú Tinubu kó sọ fún o, mo ti sọ fún un tẹ́lẹ̀, mo sì tún sọ fún un báyìí pé àwọn ará Òkè Ọya kò ní í dìbò fún un. Ìmọ̀ràn mi fún Tinubu ni pé kó tètè padà wálé kó wáá ṣàtìlẹ́yìn fún Peter Obi, nítorí nígbà tí ètò ìdìbò náà bá parí tí wọ́n bá já a kulẹ̀.
Kò ní ní ìgboyà láti padà wá sílé. Bó tilẹ̀ jẹ́ pé tó bá padà wá sílé náà, a sì máa dáríjì tí a máa gbà á padà. Bàbá Adébánjọ ṣàpèjúwe ẹgbẹ́ òṣèlú Labour gẹ́gẹ́ bí ẹgbẹ́ NADECO tuntun. Ó ní àwọn tí àwọn ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ Labour yìí ni àwọn ní èròǹgbà rere fún àwọn èèyàn Nàìjíríà. Àwọn fẹ́ kí Nàìjíríà dára sí i, ká sì gba ara wa sílẹ̀ lọ́wọ́ àwọn ìjọba alágbára tó ń mú wa sìn. Nígbà tó ṣàbẹ̀wò sí ààfin Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, olùdíje fúnpò ààrẹ nínú ẹgbẹ́ Labour Peter Obi náà sọ pé orílẹ̀-èdè yìí ní ètò ààbò ilẹ̀ rẹ̀ ti burú jùlọ lágbàáyé, nítorí àwa kọ́ ni à ń ṣe àkóso ilẹ̀ wa mọ́ báyìí. Ó wáá ṣèlérí pé bí wọ́n bá yan òun sípò ààrẹ, òun yóò mójútó ètò ẹ̀kọ́, òun sì ní ohun tó pé fún láti yọ àwọn èèyàn Nàìjíríà kúrò nínú ìṣẹ́ àti òṣì láì yá kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Òbí ní òun ti ṣe eléyìí nígbà tí òun ṣe gómìnà nípínlẹ̀ Anambra, òun sì tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ lásìkò yìí. Olùdíje sípò ààrẹ yìí ó ní ìpinnu wa ní láti ní Nàìjíríà tuntun. A nílò èèyàn tó nígboyà tó sì kún ojú òṣùwọ̀n fún iṣẹ́ tó wà níwájú. Ètò ìdìbò ọdún 2023 yìí ó ṣe pàtàkì fún wa gan-an ni o. A kò gbọ́dọ̀ jókòó tẹ́tẹ́rẹ́ pẹ̀lú àwọn tí kò kún ojú òṣùwọ̀n. Àfi àwọn èèyàn tí yóò fi ara wọn jì. Iṣẹ́ yìí sì pé fún kí èèyàn ní okun àti agbára, kí ọpọlọ rẹ̀ sì pé ṣámúṣámú. Èmi àti igbákejì mi ti múra sílẹ̀ gidigidi fún iṣẹ́ yìí àti ohun tó pé fún.